Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọba Ẹnìtàn Adéyẹyè o, kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, happy birthday to you. Kábíyèsí, kẹgbó kẹtọ́, kẹfọwọ́páwú, kẹfẹ́rìgì jóbi lórí àpèrè àwọn bàbá yín. October 17th lọ́jọ́ ìbí bàbá. Gbogbo wa pátápátá apanupọ̀ apawọ́pọ̀. A kí yín bàbá, ẹ kú ọjọ́ ìbí. Kábíyèsí tó mọ Ọlọ́run ọba. Àní ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Pásítọ̀ Israel Àyànfẹ́ ọmọ Olúborí ló ní kí ẹ mọ́mì mi, Prophetess Mary aya Olúborí tó ń jẹ́ Dasmola, àwọn náà ní kí ẹ bàbá ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o. Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọ̀ọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, happy birthday to you. Bàbá, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Kábíyèsí, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Kábíyèsí, ìgbà ọdún ọdún kan ní kẹ́ẹ̀pẹ́ láyé bàbá, kẹ́ẹ̀pẹ́, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Káṣẹ pẹ́ lẹ́nu, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kíkẹrẹ kó dókínní láyé, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Pásítọ̀ Israel mi àyànfẹ́ Olúborí ló ní kí ẹ bàbá kẹ́ẹ̀pẹ́ láyé.
Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Prophetess Mary Olúborí Olújùwọ̀n ló ní kí ẹ bàbá kẹ́ẹ̀pẹ́ láyé.
Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Samson Ayọ̀dèjì aláṣẹ Fàájì Palace ló ní kí ẹ wàá pẹ́ láyé.
Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Adémọ́lá Ọlágòkè aláṣẹ The Crown Studios ló ní kí ẹ.
Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Èmi gangan Yọ̀mí Adé àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá lálánú la kí ẹ.
Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Gbogbo Ọ̀ṣun pátápátá wọ́n panupọ̀, wọ́n pawọ́pọ̀, wọ́n ní ká kí ẹ. Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀
á ṣe púpọ̀.
Ọlọ́jọ́ ìbí ló kọrin nǹkan kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ gbọ́ bó ṣe kọ́. Ó ní dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá ló sọ pé sọ fún kó ṣeun bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun bàbá, ẹ ṣé o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ó ní dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó ní sọ fún kó ṣeun bàbá, ẹ ṣé o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Kábíyèsí, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Èrèkárẹ̀ lèmi o, èrèkárẹ̀ lèmi o, èyẹ.
Èèpà òòṣà kí ní àwọn yìí níbẹ̀ bàbá mi òjì ọwọ́ sẹ́gi sẹ́gi ìwù yìí níbẹ̀ bàbá mi òbí ipá òbí ìfín kí ní àwọn yìí níbẹ̀ bàbá mi àkókò ẹnu orí tí kì í jẹku orí tí kì í jẹja tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore àmọ́ pé kí ní àwọn yìí níbẹ̀ bàbá mi àkúntẹ́ ní ọmọ aṣọ ìkẹyọ̀.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo, ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ, òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún, ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni, àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo, ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé, ọmọ aṣòwòkò ọmọ arábájá owó rẹ mọ́, aṣòwòkò lójú ọmọ ọba níjẹ́ ṣòwòkò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrẹ́, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun.
Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà láàfin, ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹni lọ́wọ́ bàbá ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ilé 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 o, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà
Bàbá wa, olóma ṣe presentation àwọn adarí eré bọ́ọ̀lù, bàbá wa Fẹ́lá, bàbá wa rèé o. Bàbá wa Fẹ́lá ló máa ṣe presentation fún àwọn adarí eré bọ́ọ̀lù. Ó yẹ máa bọ̀ báyìí. Ẹ bá wa kí bàbá wa o.
Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ọba tó lòun lọ sọ̀fọ̀ ní jẹ́ òfẹ́ o, aláwùrà bí a ti fẹ́.
Ẹ bá wa sún sẹ́yìn.
Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ìdè ewé ayò. Ewé tún lè ṣe. Ìtúlórí kan tún lè ṣe. Lórí kan àìmọ́ra. Àìbínú kókó àtàrẹ. Okùn méjì ọ̀tá bàbá. Okùn mẹ́ta ọ̀tá wáṣẹ́. Orí ló túmọ̀ ẹ̀kọ́. Ọ̀nà ní túmọ̀ ẹ̀sìn.
Wọ́n ní àwọn presentation wà.
Ọba lọ́pẹ́
Àwọn tó ṣe dáadáa púpọ̀ jù.
wá bí jòyè ẹlẹ́mọ́. Ọba lọ́pẹ́
Àbí Aláàjì Wàsíù Àyìndé
ọba lọ
Ìbàdàn lóṣogbo.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ kábíyèsí wọ́n wá jọ fẹ́ wọ́n. Ẹ̀wọ̀n òròkó jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá òkú. Wọ́n pa kí ọ̀gá ọmọ
Aláàjì Kọ́rẹ́ǹsì tún pè.
Wọ́n pa Àdìsá padà ọmọ ọba Ìjẹ̀bú lódò olùkọ́. Ajagun lóró bí ọ̀run. Kábíyèsí ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Ọ̀ní ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Wọ́n bá ń parí lọ́rí. Àgbèrò ní tó lọ́wọ́. Ọ̀gbọ́n tí sì bá pé. Àbẹ́tì ló máa gbé. Ayọ̀ tó làwọn ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má bàjẹ́ ọ̀rọ̀ bá jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má bàjẹ́ ọ̀rọ̀ bá jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má bàjẹ́ ọ̀rọ̀ bá
Ẹ bá fún Aláàjì King.
Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòókò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ, àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akábá owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè, ẹ fi gbá ńlá wọn owó mi kò mí. Bàǹtẹ́ kan jònànà ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi. Oògùn ojoojúmọ́ iní múlẹ̀ wọ́n tú mi lọ. Tóró.
Tó dẹ́yìn kùlé àkilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbúrè aṣákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú, àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹsẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ yìí ni ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ọmọọba tí ò ní kọ̀là. Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ kan ó jàre. Kọ́kọ́rọ́ ìdẹnu wọn mú ṣe gbogbo rẹ̀. Wọn akọ ẹ̀jọ́ inú, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn aṣẹ ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Mo ń kóló, mo dísẹ̀ ọ̀rọ̀ sáyé, mo bùtú owó, mo bùtú ọmọ, mo sọmọ wàrà lẹ́yìn ọrùn. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ tó gbòde orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ, ọmọ Oòduà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bádìyẹ ẹlẹ́sẹ̀ márùn-ún ló ta Yorùbá sáyé níjọ́ tí omi kò dé àgbáyé jẹ́, tó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì omi. Ọmọ aládé owó, ọmọ akábọ̀ owó rẹ̀ mọ́, ọmọ Ifẹ̀ òye lágbo. Odò ẹ̀sìn mìíràn ń fẹ́ nífẹ̀ẹ́ òtólú, odò tí mo rè mí lọ rèé jẹ̀jẹ̀ fún níjọ́ ọjọ́ kìíní. Ilé Ifẹ̀, ìlú àwọn akọni ní í ṣe. Ifẹ̀ òye lágbo dúró bí orírun Yorùbá, ọmọ aṣòókò.
Ara ò fẹ́rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀. Ara ò fẹ́rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Ẹgbẹ́ ara fẹ̀rẹ̀ o, ara ìfẹ́ mọ̀ pàbọ̀ o.
Ara ò fẹ́rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Àní ara ò fẹ̀rẹ̀ o, ara ìfẹ́ mọ̀ pàbọ̀ o.
Ara ò fẹ́rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Àní ara ò fẹ̀rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀ o.
Ara ò fẹ́rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.